Ìbílẹ̀ Yorùbá TV tó padà di Èdè Yorùbá TV. Níbẹ̀ náà ni àwa tí a ti ń kí yín káàbọ̀. Tàbá ti rí ẹni tó ọjọ́ mélòó kan, ẹ̀kú àti náà ni à ń kí ara wa. Ǹjẹ́ àlàáfíà kò ní ọba yín? Àjíǹde ara máa jẹ́ Ọlọ́run, àlàáfíà kò ní fi ẹnì kankan wá sílẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe àti àṣà iléeṣẹ́ wa Èdè Yorùbá TV náà ni kí a máa mú fọ́nrán fídíò wá fún ìgbádùn yín ní ọlọ́kan-ò-jọ̀kan. Fọ́nrán fídíò tí a mú wá fún ìgbádùn yín lónìí, ó ní ṣe pẹ̀lú gbajúgbajà ọ̀dọ́mọdékùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Toheeb Mighty. Toheeb Mighty jẹ́ akọrin ẹ̀mí tí gbogbo ayé mọ̀ nípasẹ̀ Alhaji Semiu Afọlábí. Àmọ́ ní ẹnu ijọ́ mẹ́ta yìí náà ni awuyewuye kan bẹ́ sílẹ̀ láàrin Toheeb Mighty àti Alhaji Semiu Afọlábí. Lórí ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì náà ni a ti rí ibi tí gbajúgbajà blogger tí gbogbo ayé mọ̀ sí Naomi tí ó ti fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú Toheeb Mighty àti ẹbí Toheeb Mighty, tí oníkálukú wọn sì fi ẹ̀hónú wọn hàn sí Alhaji Semiu Afọlábí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí náà ni Toheeb Mighty ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin òun àti Alhaji Semiu Mighty. Àmọ́ kò sọ wípé Alhaji Semiu Mighty kò ràn òun lọ́wọ́. Ó ní òun ò kí ń ṣe abáramóorejẹ pé because òun mọ gbogbo oore tí Alhaji Semiu Mighty tí ó ṣe fún òun. Àmọ́ nǹkan kan tí ó ṣàlàyé náà ni wípé àwọn ẹ̀tọ́ tó yẹ kó tọ́ sí òun àti ìdílé òun, ó ní Alhaji Mighty wípé wọn ò ṣe fún òun àti ẹbí ẹ̀. Pàápàá jùlọ, ó ní tí àwọn bá lọ sí òde eré tí òun lọ kọrin, ó lóun mọ iye owó tóun máa ń pa níbẹ̀, pàápàá jùlọ ní ọjọ́ Jímọ̀, ìyẹn ọjọ́ Friday. Ó ní ó kéré jù òun máa ń lọ sí show ẹ̀ẹ̀mẹ́ta lọ́jọ́ kan. Ó ní òun dẹ̀ mọ iye tí òun máa ń pa. Ó ní àmọ́ tí àwọn bá padà délé, Alhaji Mighty ò ní fún òun ní owó pé ẹ ṣebí àwọn send ẹ lọ sí school, àwọn dẹ̀ tún cater fún, ó ṣáà ń jẹun, pé so wọn kì í fún òun ní owó. Ó ní tí àwọn òbí òun tí wọ́n bá wá sílé láti wá ṣe àbẹ̀wò sí òun, ó ní nǹkan tí wọ́n kàn máa ṣe ni wípé wọ́n máa fún, bóyá bàbá ló wá tàbí ìyá, wọ́n á fún ní 10,000, 10,000, ní 5,000. Ó ní nǹkan kan tí Alhaji tí wọ́n kàn ṣe fún bàbá òun náà ni pé wọ́n gba ilé fún bàbá òun. Wọ́n dẹ̀ kó àwọn ṣíà tó jẹ́ pé àwọn ti lò ní ilé tó ń gbé, òun ni wọ́n kó fún bàbá òun. Pé tí ò yẹ kí ó rí bẹ́ẹ̀ torí pé òun mọ nǹkan tí òun pa wọlé. Àmọ́ kì í ṣe irú nǹkan báyìí ni ó yẹ kó tọ́ sí òun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ló bu ẹnu àtẹ́ lu bí Naomi bó ṣe handle case náà, pé torí pé ó yẹ kí ó kọ́kọ́ get in touch pẹ̀lú Alhaji Semiu Afọlábí kó tó di wípé ó gbé irú ìgbésẹ̀ báyìí, pé agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Naomi dẹ̀ jẹ́ kó yé wa wípé kò rí bẹ́ẹ̀ torí pé òun try láti get in touch pẹ̀lú Alhaji, pé àmọ́ gbogbo effort òun kò sí tí Alhaji respond sí nínú ẹ̀, wípé so kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n má bu ẹnu àtẹ́ lu iṣẹ́ ọwọ́ òun. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ètò lónìí. Ẹ jẹ́ ká lọ gbádùn fọ́nrán fídíò náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀yin darapọ̀ mọ́ wa lórí iléeṣẹ́ wa Èdè Yorùbá TV, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín pé kí ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sórí channel yìí. Ẹ bá wa subscribe tán, ẹ wá bá wa click lórí bell notification icon. Eléyìí máa jẹ́ kí ẹ mọ ìgbà àti àkókò tí à ń gbé fọ́nrán fídíò wá ní ọlọ́kan òjọ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò. Lágbára Ọlọ́run ọba mi, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. I appreciate every one of you. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ. Lágbára Ọlọ́run ọba, ẹ̀yin ni wọ́n máa bá, èmi náà ni ẹ ó máa rí láṣẹ Ọlọ́run ọba mi. Aláwùrábí. Thank you very much. I appreciate you. God bless you. Bye bye. Please, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe Ìbílẹ̀ Yorùbá TV tó padà di Èdè Yorùbá TV. Thank you very much. God bless you.
Mo sọ pé Alhaji pé wọn ò ṣoore fún mi, gbogbo ọmọ Nàìjíríà, mo sọ pé wọn ò ṣoore fún mi, wọ́n ṣoore fún mi ò bọ̀. Mo mọ oore yẹn, mo kí wọn pé wọ́n ṣe gbogbo nǹkan tó ṣe, pé wọ́n ṣe lórí mi, wọ́n rán mi lọ school o.
Mo lọ LASU staff school, wọ́n rán mi lọ school, àwọn ló mú mi lọ school, ọjọ́ ìsanwó school. Gbogbo ọ̀rọ̀ tó wá sọ pé àwọn òbí mi pé wọ́n máa ń wálé wọn, pé wọ́n máa ń tọrọ owó, pé wọ́n máa ń ṣe nǹkan, pé wọ́n máa ń tọrọ owó lọ́wọ́ àwọn. Kò rí bẹ́ẹ̀ o. Ìjọ́ táwọn òbí mi bá wá sí ọ̀dọ̀ wọn láti wá wò mí, lọ́ máa ní pé tó bá ń lọ kọ́ fún wọn ní owó, pé kọ́ ìgbà míì lọ́ máa ní pé kọ́ fún wọn ní owó pé kọ́ fi wọ mọ́tò. Wọ́n máa ní pé kọ́ fún wọn lówó ní pé kọ́ fi wọ mọ́tò padà ní o. Ìgbà míì ọjẹ́ máa pè wọ́n pé kọ́ send account, pé kọ́ send owó sí wọn. Wọ́n ò fún mi lówó o. 5,000 lọ́ máa ń fún wọn, lọ́ máa ń fún wọn. Ẹ̀gbọ́n mi náà, ẹ̀gbọ́n mi tó ní pé àwọn rán lọ pé àwọn rán lọ school, wọ́n ò fún wọn ní owó kankan. Wọ́n school gan tó yẹ pé irọ́ ló ń pa wà láìtàláì. Gbogbo nǹkan tó sọ, tó ń sọ pé kíní, èmi mi ní pé mi ò sọ wọ́n láì dá o. Gidi oore ló ṣe fún mi. Èmi dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe gan, wọ́n ṣe gan. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Mo ní pé wọ́n ó ṣoore fún mi o. Èmi jẹ́ ọmọ oore ẹ̀. Mo mọ̀, mo mọ̀.
Mo ń rí gbogbo ẹ̀. Kéré sójú ọjọ́.
Mo ń lọ,
Òun náà fẹ́ bẹ ọmọ aráyé náà ni.
mo ń lọ show dáadáa, mo ń lọ show, ọjọ́ yẹn fún mi lówó. So àwọn òbí mi tó bá wá, tó bá kí mi, lọ́ máa fún wọn. Wọ́n tó kọ́ tó bọ́ sọ̀ láì tán ni pé àwọn òbí mi àwọn fún wọn ní owó, pé owó tó fún wọn fún dádì mi pé kó fi gbalé òun ní 60,000 lọ́ fún wọn pé kó fi gbalé, 60,000 lọ́ fún wọn pé kó fi gbalé. Tó bá jẹ́ wàhálà kí mi, wọ́n máa fún wọn 10,000, 20,000. Tọ́yẹ máa ń fún wọn nìyẹn. Tọ́yẹ máa ń fún wọn nìyẹn. Tọ́yẹ máa ń fún wọn nìyẹn. Ọjọ́ ìgbé ṣíà kan ọgbẹ́ fún wọn. Ṣíà tó yẹ pé inú ibi tá à ń gbé lọ́dọ̀ wọn ní hostel lákẹ̀sán, ṣíà tá à ń jókòó sí àlòkù, òun ló gbé fún wọn. Òun ló gbé fún wọn pé kó máa lò nínú ilé wọn. Òun ló gbé fún wọn. Kò ń ṣe tó sọ pé 200,000 ní chair. Irọ́ gbogbo nǹkan tó sọ, irọ́, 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 irọ́ ni. Èmi jẹ́ mọ iye tó yẹ pé ó wọlé fún mi lójoojúmọ́.
Ẹ wọ, ẹ ṣáà ṣe sùúrù, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀.
Irọ́ ni.
And again, Toyib, jọ̀ọ́ nítorí Ọlọ́run láti clarify èmi gẹ́gẹ́ bó ṣe ló fẹ́ gba fóònù wọ Ọlọ́run ló fẹ́ wà live again báyìí wà àtàwọn family ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Toyib, clarify mi, ta ló wá bá mi?
bẹ́ẹ̀ni.
Ṣé mo pe Aláàjì?
Èmi mo wá bá wọn, èmi mo wá bá Mrs. Làwùnmí, èmi mo wá bá wọn pé mo fẹ́ lọ láìpọ̀ ọ̀kan báyìí, èmi mo wá bá wọn. Nobody ò jẹ́ sọ̀rọ̀ fún mi pé kí n máa sọ èmi ọ̀rọ̀ ẹ̀kọ́ tẹ́bí mi sọ fún mi ni mò ń sọ fúnra mi, ni mò ń sọ. So ẹ̀kọ́ tẹ́mi mi sọ fúnra mi ni mò ń sọ fúnra mi. Anybody ò kọ́ mi, kò kọ́ mi pé kí n máa sọ ọ̀rọ̀, pé kí n máa sọ̀kọ́ báyìí o. Bẹ́ẹ̀ ni o.
Bá mi bí àwọn ọmọ aráyé tó fẹ́ gbọ́ lẹ́nu o.
Ẹ jọ̀ọ́ o, ẹ bá ń bẹ àwọn ọmọ aráyé o. Kó sọ pé àti Naomi pé ẹ kó jọ ẹ yọ orúkọ wọn kó bẹ́ẹ̀ o.
Àti Naomi o, ẹ jọ̀ọ́ kàn yọ orúkọ mi kúrò ń bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ o.
Àníjà gbogbo ẹ̀dẹ̀ tí ń ṣe kí ni ó ti ń wá sẹ́tù.
Gbogbo ẹ̀jẹ̀ ti ń settle, ó ti ń wá settle. Bẹ́ẹ̀ ni o, ó ti ń wá settle. Bẹ́ẹ̀ ni, ó ti ń wá settle. Ní Aláàjì lọ bú family mi, lọ bú wọn pé olè ni wọ́n, pé olè burúkú, orí burúkú ni gbogbo family wọn, pé gbogbo family pé olórí orí ibú, orí ibú ni wọ́n. Ṣé mo lọ show ni? Mo ń lọ show náà, mo ń lọ show. Èmi fúnra mi, mo ń lọ show. Ìjọ Friday ẹ̀kan, Friday ìjọ kan, ìjọ kan, ìjọ Friday, mo lè gba show tó yẹ pé mẹ́ta, mẹ́ta níjọ́ kan, níjọ́ Friday kan, mo lè gba show mẹ́ta. Ó jẹ́ níye tí mo gbà, mẹ́ẹ̀ta yẹn jẹ́ ni màá lọ. Mo jẹ́ ń powó, mo ń powó, ẹ jẹ́ ní pé èmi ò powó, ẹ jẹ́ ní mo ò powó. Ẹ jẹ́ ní pé ẹ wá sọ pé ẹ̀ ń send 10,000, ẹ̀ ń send anything. Ṣé gbogbo 10,000 náà, ṣé òun kọ́ ni ìta bá sọ pé gbogbo owó tẹ̀ ń fún wọn, ṣé òun náà kọ́ ni ẹ̀ fi ń fún àwọn òbí mi ni? Owó mi náà ni, owó mi náà lẹ fi ń fún wọn, lẹ fi ń fún àwọn òbí mi. Lẹ wá ń gbé lórí social media pé ẹ̀yin ẹ̀ ń bọ́ wọn o, pé kinní pé ẹ̀hàn ẹ̀yin pẹ́yìn ni ẹ̀ tọ́jú ọ̀pẹ́yìn lẹ́ ń ṣe everything. Kò lọ bẹ́ẹ̀ sà, kò lọ bẹ́ẹ̀ gbogbo ẹni tó tẹ́ ń wò mí o. Irọ́ ló ń pa o, irọ́ ló ń pa, irọ́ gidi gan ló ń pa.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé gbogbo ẹni tó ní pé kí n quit lórí ẹjọ́ yìí, mo ti pé mo fẹ́ la nǹkan kan yé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátá ń sìn pé agbọ́jọ́ ẹnìkan dá àgbo òṣìkà ni. Mo pe Aláàjì, gbogbo bí mo ṣe pè wọ́n ló wà lórí record. Mo text message pé Naomi ló ń sọ̀rọ̀, everything àwọn tó fẹ́ bá wa dá máa bá wa dá kí n tó take any step rárá lé ọ̀dọ̀ tèmi. Moreover, mo fẹ́ káwọn kankan kẹ́ understand àwọn kan, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá ń wò mí, I'm not a bad mother and I'm a mother. I'm not a bad mother at all. Ṣẹ́ni láti ṣọ́ tí mo dẹ̀ ti ń ṣe show, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show fún mi, èmi ò ní kẹ́ má ṣe show, òun yìí kẹ́ ṣe show ni, but èmi mọ̀ pé nítorí pé mo jẹ́ abiyamọ ni mo fi jáde wá fún ọ̀rọ̀ ọmọ yìí nígbà tí mo gbọ́ case yìí. Mo ò dẹ̀ pé mo bọ́ta láti wá accuse anybody àbí accuse ìyá àbí accuse Aláàjì. Mo dẹ̀ pé Aláàjì kó tó di pé mo bẹ̀rẹ̀ fídíò yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá dájọ́ tẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀, gbogbo bí mo ṣe pè wọ́n, gbogbo miss call, everything wà bí báyìí, bí mo ṣe pè wọ́n tó wà ń lo ìbò, gbogbo everything kó tó di pé mo sọ, Aláàjì ògbé kó ọmọ yẹn ló wáyé six pé, "Àǹtí Naomi, let's start the video." Tá bá ti bẹ̀rẹ̀ fídíò yẹn, Aláàjì máa pè yín padà. Sòfà tá àti sọ̀ǹkan tó bàjẹ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bà èmi lórúkọ jẹ́. Gbogbo ẹ̀yin blogger, ẹ̀yin fracas, ẹ̀yin tẹ́ bá ti gbé show mi, ẹ má bà mí lórúkọ jẹ́. Mo ní foundation tó dẹ̀ ń ṣe nǹkan re. Gbogbo àwọn single mother àtàwọn tí mo ti ṣoore fún, wọ́n lè testify sí èmi ò kí ń ṣaláburú èèyàn. Gbogbo nǹkan tí mo ń jà fún ojú pé bí gbogbo àwọn family àwọn ọmọ yìí ṣe máa rí owó tó yẹn, máa rí access. Mo débi tí ìyá yẹn ti ń ta Indomie, ibi tí ò yẹ kó ti máa rí ìyá Tọ̀yìbù ni. Mi ò dẹ̀ side ẹ̀. I'm not ready to do any manager. Bí mo ṣe wà yìí, mi ò ṣe manager fún Tọ̀yìbù o, because I'm not a manager. Nǹkan tí mo kó sórí ojú kí n ṣe manager lọ o. Ẹ̀gbọ́n ẹ̀ ló fight kó n fẹ́ ṣe manager padà o. Ẹ̀gbọ́n tó gba manager kúrò lọ́wọ́ ẹ̀ tán lé kúrò lé, tó sọ pọ́n léun kúrò lé, torí gbogbo nǹkan tí ẹ̀ ń gbọ́ tí mo ń sọ yìí, wọ́n ní wọ́n ní ni mò ń sọ o. Mi ò jáde wá defend Aláàjì láti wá sọ̀rọ̀ fọ́rọ̀ Aláàjì o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ tèmi, torí kò kí ń kú, kò kú, kò kí ń burú títí kó má kó ẹnìkan mọ́ ni o. Ẹ wọn ò lè má parọ́ mú mi kí má dìde o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ti settle gbogbo ìjà tó wà láàrin àwọn ẹbí. Wọ́n ti ṣàlàyé fún mi pé bàbá Tọ̀yìbù ló dá gbogbo eléyìí lẹ̀ tó máa ń lọ sọ́dọ̀ Aláàjì pé wọ́n náírà tó ń fún wọn ipe tó fi tó àwọn létí ló fi di pé gbogbo nǹkan báyìí rí báyìí. Gbogbo wọn dẹ̀ ti bá bàbá Tọ̀yìbù wí ipe kọjọ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run láti wá clarify orúkọ tèmi. Just ẹ jọ̀ọ́, ẹ delete àti gbogbo àti bàlájì Ṣítù. Mo ò mind ẹ tó máa ń flag show yìí. I don't know, I don't want, I don't mind. Ẹ jọ̀ọ́, gbogbo Aláàjì Ṣítù tó sọ pé àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kọ́, ẹ̀yin commentator wèrè tẹ́ni Naomi ń kọ́ pé illiterate ni. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo wa la máa lọ school ní? Knowledge gangan láyé ń gbà. Gbogbo wa kọ́ la máa lọ léèwé o. Gbogbo wa kọ́ la máa lọ school. Ọmọ Ìlọrin lèmi o, ọmọ bíbí inú Ìlọrin ní mímí lọ school o. Secondary school ni mo lọ, mo dẹ̀ kàyí tó wù mí, mo dẹ̀ tún ní tíṣà tó ń kọ́ mi, mo dẹ̀ tún ti ń ṣe further more education mi. So mo lọ school tẹ́ ń sọ yẹn, mi ò mọ̀ bóyá ẹ bá mi rí bẹ́ẹ̀ ni o tẹ́ fi sọ pé mi ò lọ school, àbẹ́gbẹ́ nǹkan kan wá tí mi ò lè ká fún yín, àbẹ́gbẹ́ nǹkan kan tí mo ò lè kọ́, tẹ́ fi sọ pé torí pé ti ka gbogbo Cambridge, ẹ̀yin lẹ mọ̀wé jù, ẹ lè sọ òyìnbó, ẹ lè sọ gbogbo àgbáyé kan gbọ́, so ẹ ti mọ̀wé. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I just come here to defend myself ní gbogbo àwọn videos tí mo ti rí. Òun ló jẹ́ kí n jáde wá, kí n wá bá àwọn gbogbo family pé láti wá clarify yín ipe ẹjọ́, Naomi did not know anything about this case. Wọ́n gbé case wá bá mi, mo pe ẹni tí case wà lọ́dọ̀ ẹ̀, ẹni yẹn dẹ̀ sọ fún mi pé ọ̀rẹ́ gbé kọ̀ àwọn people yìí dẹ̀ ní kí n go ahead. Wọ́n gbé case wá bá mi. I have a foundation. If you have ẹni tó bá ní foundation, ó máa mọ̀ pé any foundation ó láti take any foundation tó bá gbé case wá is a case. Case lọ̀rọ̀ yìí jẹ́ tó ń gbé wá sí foundation mi. Single mother, Naomi Single Mother Charity Foundation, ẹ lọ Google, ẹ wà online, ó wà register under government. Ìwọ tó fẹ́ mọ̀ pé ó fẹ́ sue mi lórí case mo gbé wá, because foundation can carry any case. I have a right to carry any case. Moreover, kí tó carry case yẹn, mo ti fi tó gbogbo àwọn ọlọ́pàá mi tàjọ ń ṣiṣẹ́ àti woman rights tí mo bá ṣiṣẹ́ pé mo fẹ́ carry case kan, in case tó bá bu mi lọ́wọ́, in case tẹ̀yin ò bá mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ blogger burúkú tẹ́ rò bí mi wà nù ara wọn tẹ́ ń ṣe fracas, èmi ò búyàn o, torí gbogbo yín, àwọn míì jù mí lọ́nu yín. Mi ìdẹ́ ṣèyàn tó máa embarrass èèyàn tó bá ń wọ ẹni tó lápọ́nlé ju èmi Naomi tẹ́ ń wò yín ni o. Mo máa ń ṣàpọ́nlé èèyàn gan o. Mi ò bú bàbá yẹn o. Gbogbo èyí tó bá wo fídíò, ẹni pé Naomi ò bú wọn, ó kàn sọ ni. Mo sọ nínú first video, mo ní tí bàbá yẹn bá bàbá tó fi allegation yìí kàn, mo ní tó bá ní one or two things tó fẹ́ sọ, they should contact me so we can finalize this talk. A máa lè end the video yẹn. And that time tí màá yẹn bá, bí mo ṣe pè wọ́n, tí màá yẹn bá gbé call ni, I swear to God, I ready to shut down that video, but the man did not pick any call. Kò pick the call me, did not pick my call. So what else do you people expect me to do? What do you expect me to do? Why you people are just telling me that pé mi lọ lórí burúkú, mi ò kàwé? Gbogbo ẹ̀yin tẹ́ kàwé, okay, school tó lọ, kí ló fi dà? Gbogbo school tẹ́ lọ, kí lẹ fi dà? Àwọn tí ò kàwé gan ṣoríire jù yá yín lọ. Èyí comment lórí comment. Àwọn ọmọ jáde, wọ́n wá bá mi, wọ́n ní báyìí báyìí báyìí. Mo pe ẹni tó ń accuse. Ìwọ blogger wèrè olórí burúkú máa ṣàǹfààní.
Ó sáré bẹ̀rẹ̀ sí blog mi, ó flag mi, ó fi mí pawó lọ́dún ẹ̀, ó lè mi gbé account number. Èèyàn kan ló pè wá ló ní pé put account number síbẹ̀ yẹn in case wọ́n fẹ́ help family. I'm not the one that told them to put account number. Èmi kọ́ ni mo edit account number síbẹ̀. Gbogbo ẹ̀yàn ọmọ Nàìjíríà, this is Naomi Wahab and I cannot be looking anybody to tarnish my image. Tòró lẹ́yìn ní yàrá yà àwọn ògbóyìnbó òyìnbó tẹ́ ẹ gbọ́ gbogbo school tẹ́ ẹ lọ kí lẹ fi dà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, mi ò gbóyìnbó but mo lọ́pọlọ o, mo dẹ̀ ní brain o. Látìgbà tí mo ti ń sun fún gbogbo àwọn single mother mi pé káwọn ọmọ Nàìjíríà help wọn, tí mo ti ń ṣàánú méjì mẹ́ta nu wọn, kò sí ètò help mi nínú yín o. Ìwọ tó bá ń tẹ rẹ́ẹ̀dì o, tẹ sọ́pọ̀lọ́ ara ẹni o. Péjì yìí ti lọ́jú kan fúlàgì ẹ̀ lẹ́ o, kò kàn mí o. Ọ̀rọ̀ tó wà lẹ̀ yóò kàn mí o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọ́n sọ tèmi, wọ́n fẹjọ́ sùn mí ni mo gbé sọ̀la, mo dẹ̀ pé ẹlẹ́jọ́, ẹlẹ́jọ́ ògbé kọ̀ ní ẹni kó wo miss call ẹ o níjọ́ tí sì yẹn ṣẹlẹ̀ gangan ní déètì o. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tó bá ti bú mi àti wọn tó lọ ń support gbogbo comment, tó lọ ń comment, tó ń sọ pé lórí burúkú nìyá láyà ẹ̀, Ọlọ́run máa mú yín omi ní jáde fún anything mọ́ o. Torí àwọn tó fẹ́ bá wa dá sí máa dá sí. Aláàjì ò ní sọ fún yín pé òun kan jẹ nǹkan kan lọ́dà, kò ní sọ fún yín o. Gbogbo owó tó ń jẹ kò ní sọ fún yín o. Kò kèmí o, kò kèmí o, kò kèmí rárá o. Nǹkan tó anybody bá jẹ, nǹkan tẹ́mi kò mọ̀ ni pé gbogbo nǹkan tẹ́dà bá ṣe fọ́lọ́run, tó bá ṣe fún èèyàn, benefit ni. Ẹni tí ò bá rí ókè Aláàjì òṣèlú ọmọ arọ lójú títì kan sọ pé àwọn fẹ́ help ẹ̀. Àní everybody benefit ló wọ ara wa ni. Gbogbo wa àǹfààní ta ní lára wa ni gbogbo wa là ń lò. Mo jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà máa mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé lọ́wọ́ yìí, àǹfààní everybody ní ló tẹ̀lé. Nígbà tó bẹ̀rẹ̀ sí tẹ̀lé ẹ̀ tó sà lọ́jọ́ kìíní àná, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé wọn ò rí benefit lára ẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí promote ẹ̀ ni? If you want to, okay, wọ́n ṣe lọ promote ọmọ tó wà lójú títì tó ń kọ tó ń sunkún kiri. They promote this way because they see they are going to have a benefit from it. They will see benefit from it. Òun everybody no fit support, no fit promote ẹ̀. And they wọ́n sọ pé kí àwọn family yìí náà lè máa jẹ́ bẹ̀, gbogbo nǹkan tó bá ṣe kó lè máa mú káwọn náà lè máa jẹ́yàn. Gbogbo yìí dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ṣépè fáwọn family náà. Àwọn ìyá yẹn wọ́n náà ṣe kí lẹ sọ, kí ni mọ́mì kí ni sọ fún bàbá tọ́ ibù wá sọ fáwọn bàbá yẹn, bàbá yìí wá sọ fún yín, bàbá Aláàjì tẹ́ fi jáde tẹ́ fi sọ̀rọ̀ yẹn.
No.
Aláàjì tẹ́ fi jáde sọ̀rọ̀ tẹ́ fi wọṣọ APC.
Wọ́n sọ pé wọ́n ọ̀gbẹ́ ọmọ nìyà.
Wọ́n ní wọn ò rọ́mọ lẹ fi jáde wá.
Tí wọ́n ọ̀gá wọn lọ report. Nígbà tó dẹ̀ lọ report kejì wọn, wọ́n pè mí. Ọ̀ sọ anything fún mi. Orí nǹkan tí wọ́n rí lórí fídíò, òun ni wọ́n gbé wá bá mi. Mo dẹ̀ wò pé bàbá Toyib kò wá sọ anything fún mi. Èmi náà dẹ̀ ń wọ́ ọmọ mi, mi ò tí ì rí àwọn àti wọn. Òun ni mo ṣe jáde wípé kó mú ọmọ wá fún mi, kí n mú ọmọ padà kọ́mọ lè bẹ padà sí school. Kò ń ṣe pé mo bú wọn, mi ò dẹ̀ against wọn, mi ò against Alhaji náà. So kò ń ṣe pé bóyá nǹkan kan. So peace náà lèmi náà wá, mo fẹ́ fi backup ọmọ mi pé kí nǹkan kan má ṣe kó wà láì òun nìkan tí mo fi bọ́sà. Bàbá Aláàjì dẹ̀ ṣe wá against mi gbà wọ́n fún wa ní kinní kan, àwọn ṣe kinní kan. Wọn ò gba ṣọ́ọ̀bù fẹ́mi o, àwọn òdẹ̀ kì í ṣe olórí burúkú, àdẹ̀ kì í ṣe idiot. Èmi mo dẹ̀ back wọn wípé nítorí pé ẹ tó bá ṣe ní lóore, ọpẹ́ làájú, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Kí wà ní nǹkan tó tún fẹ́? Ẹ tún wá lọ sórí social media, wá káàkiri, wá lọ ń sọ̀sọ̀kúsọ pé kinní kan. Bẹ́ẹ̀ lẹ́gbọ́n ọmọ mi pé ó ń kiss, ó ń ṣe kinní kan. Ṣé bẹ́ẹ̀ tó wá fún ní gift ni? Ẹni yẹn dẹ̀ sọ mọ́, ó ní pé kó peck òun. Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Mo dẹ̀ support, mo fún yín ní full support.
Gbogbo àwọn
Kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn fún mi náà. Kí ni nǹkan tí mo ṣe? Ṣé mo ní fault pẹ̀lú yín ni? Mi ò ní fault o. Gbogbo ẹ̀dá tó bá jẹ́ ọmọ Ádámọ̀ tó bá ń ṣépè fún mi, òun ló máa máa ru èpè ẹ o. Nítorí wípé mo defend ọmọ mi ni. Mo defend ọmọ mi ni. I'm not a kid. Mo mọ̀ nǹkan tí mo ṣe. Ọmọ márùn-ún ni mo bí. I'm 40 years.
Ẹni yìí ni wọ́n ti fún yín bíi 200,000 pé 10K, 20K. Ṣọ́ ti fún àṣọ́wájú ti fún ẹ̀yin lówó?
I'm 40 years old. Ní March ni mo pé 40
Ṣé wọ́n lẹ́ ti fún yín ọlọ́lájì náà fún yín lówó, fún yín lówó?
Aláàjì ọ̀fẹ́ mi lọ́wọ́ kan fún mi 200,000. Ẹ wá sílùú Àbòrú kẹ́ ẹ wá wo ibi tí mo ti ń tajà níwájú ilé bàbá mi ni mo ti ń ta Indomie.
Gbogbo owó mi ló fi gbé àwọn
Ìjọ ìjẹta làlájì ṣẹ̀ṣẹ̀ pè mí pé kí n lọ get shop. So èmi ò ti Aláàjì ò gbá anything fún mi o, wọn ò dẹ̀ ṣe kankan fún mi.
Ìjẹta náà ṣe pè yín pé kẹ́ wá.
Bẹ́ẹ̀ ni, ìjẹta lọ sọ fún mi pé kí n lọ get shop right now báwọn ṣe ń sọ yìí. Mo dẹ̀ ní kán ní sùúrù, kán jẹ́ ká yanjú ọ̀rọ̀ ìtàn.
Ìjẹta tọ́rọ̀ ti.
Bẹ́ẹ̀, torí pé mi ò fẹ́ kí life ọmọ mi bàjẹ́, pé kó sì fọ̀rọ̀ ṣọ́ọ̀bù sílẹ̀. So níbo láti wá fún mi nìkan kọ́lájì print out ẹ̀ jáde náà. Anything kan tó bá fún mi, kó sọ síta. Anybody ò lè wá gbà lọ́wọ́ mi o. So nǹkan tó bá ṣe fún mi ni mo máa sọ. Ẹni tó sọ pé fún mi 200,000, ṣé account Ìyá alájà ẹ lọ́ṣọwọ́ sí fún mi, ògùn ló máa jọ pa yín dànù.
Ẹ jọ̀ọ́ nítorí ẹ wo, ẹ má ṣe pé lórí mọ́mì kìíní, ẹ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tó mo bọ́ síta láti bọ́ síta tí máa bọ́ síta rèé. Ìwọ tó bá wùn kó tún kẹtù ṣe kíní kẹtù gbé mi, kò kàn mí mọ́ báyìí o. Ẹjọ́ yìí ò kàn mí mọ́, mo ti settle gbogbo family wọn. Nǹkan tó necessary láti ṣe nílé ayé tèmi yàn, ohun tí mo yàn láyé láti wá ṣe fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tí yà ń jẹ, láti wá gba ẹ̀tọ́ ọmọ Nàìjíríà fún wọn. Ohun tí mo yàn ni ìjà agbára tí mo yàn tó lọ yàn mọ́ mi ni mò ń ṣe. Mo ò ṣiṣẹ́ oníṣẹ́. Òun ni mo fẹ́ yẹ kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà mọ̀. Iṣẹ́ tó lọ nǹkan mọ́ mi ni mò ń ṣe. Òun ni pé láti gba àwọn ẹni tí ò bá nílà, láti help àwọn ẹni tí ò ní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ti settle gbogbo family wọn báyìí, mo ti settle ìjà, mo ti settle gbogbo wọn pé kí lẹ fẹ́ ṣe. Wọ́n láwọn ò bá Alhaji ipò wàhálà, àbí kí lẹ ní ẹ sọ?
Àbálà jíjà o.
Wọ́n láwọn Wọ́n láwọn ò bá.
Bá wọn jà. Ti ṣoore fún wa, àwa náà dẹ̀ fẹ́ fi ibi sún wọn la ṣe báàkì wọn pé kí ní ìbọn gbogbo ọkọ tó wà lọ́sàn yìí kò rí bẹ́ẹ̀ o. Kálàjì bọ́ta kọ́lẹ̀ jáde pẹ̀lú proof wọn, kẹ́mi náà jáde pẹ̀lú proof mi, èmi náà lẹ́bí, mo dẹ̀ náwọn èèyàn. Ẹ̀hẹ́n, so.
The woman will stop, sir. Mo ti gbọ́ slim ways àbí. Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ nígà, ẹ wo, èmi ò gbádùn inú ayé o. Mo ń manage ara mi gan ni o, torí pé kí ni tábàrí blogger bíi fracas kan tó lọ gbé show mi tó bẹ̀rẹ̀ sí bú mi, mi ò bú yín rí o. Gbogbo yín ni máa ń respect, gbogbo yín ni máa ń like tẹ́ bá ti ń ṣe show. Mi ò kí mi ò.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette.